Anabi sallallahu alayhi wa sallam. Anabi wọnú ọjà níjọ́ kan. Ó wá rí tí ẹnìkan gbé ọjà kan kalẹ̀ báyìí. Bí nǹkan bíi greens ni. A níbi ráìsì lápèjúwe. Anabi wa tọwọ́ bọ́ sàlẹ̀. Ó sá ti fura pé ìsàlẹ̀ kí ni ìfẹ́ tutù, àwọn yóò sì ní mà. Ó wá tọwọ́ bọnú ẹ̀, ó wá wọ́ ìtò tutù jáde, ó wá gbé sókè. Ó wá ní, ma hadha ya sahiba ta'am. Ìwọ arákùnrin tó ń tajà yìí, kí lélẹ́yìí? Òun náà ti máa pẹ́ tó ń ṣe òdà. Asọ́bátò sàmà, òjò ló pa, òjò ní ya Rasulullah, ẹ má bínú, òjò ẹ má bínú. Ànábì ní, Allah ja'alta. Kí ló tó gbé sí ilé ìsókè? Yarahu nas. Tẹ́ni tó fẹ́ tajà fi mọ́rú nǹkan òní òun fẹ́ rà. Ànábì wa sọ̀rọ̀ kan níjọ́ náà sallallahu alayhi wa sallam. Ó ní man ghasha falaysa minna. Ìwáyà kan ní man ghashana falaysa minna. Gbogbo ẹni tó bá ṣe èrú fún wa, jàmbá fún wa, ẹ̀tàn fún wa, falaysa minna, kì í ṣe ara wa. Sallallahu alayhi wa sallam. Yẹni pé ni wọ́n ṣe mùsùlùmí òdodo. Ẹni wọ́n ṣe mùsùlùmí òdodo, gbogbo ẹni tó bá ń lè ṣe jàmbá, cheating nìyẹn. Wọ́n náà mà tó bá cheating yẹn níbi ọjà. Wọ́n náà mà. Ẹ̀rẹ́kẹ̀ mẹ́jà ṣe.